Ìṣọ̀lá ọmọ àrólú owó wa. Ìṣọ̀lá ń ṣọjọ́ bí lóní ọmọ àrólú owó. Adétúnjì Ismaili Abíọ́lá Ìṣọ̀lá ìní sọdún lónìí. Gbogbo àgbáyé jájọ rẹ̀ débẹ̀ ká lọ kí. Ọkọ̀ Àjọkẹ́ ọ̀ṣọ́dún èyí àjọ péjú ṣe tẹ̀mí ní. Àbùkù oníkẹ́ ọlọ́run oníjọ́ káwọ́ lórí. Onírèlẹ̀ ó sì mọ́ ga ni. Ọdọọdún ni lásán lógúnlógún. Ọdọọdún ni ròkóso lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ìṣọ̀lá aya ọkọ̀ Àjọkẹ́. Ọdọọdún ni ewé abíyáyá sàádọ́ta ọ̀yà ọ̀tá oníyàwó kú. Ọ̀ṣọ́dún èyí nínú owó, nínú ọlá Adétúnjì, nínú àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Òní tètè kú mọ́ rọ́jò ọ̀la lójú rèmi Àpèkẹ́ Ajóbàtà mọ̀ sọ bẹ́ẹ̀ wọn yọ wí. Ìyálòde Àpẹ̀sà ní kì í lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀ kú ọdún. Ọyẹ ẹjẹ́ wá rèlé àwọn bàbá ẹ̀yìn ọmọ lọ́jọ́ bí òní. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé bí olè gbẹ́jàre olóhùn. Ìlú Bíkúnlé, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ẹfúnṣetán Aníwúrà, ìlú Ààrẹ Látòsáré ọ̀nà Kákàǹfò. Ìbàdí bá ní sọ̀rẹ́ ìrẹ́ni lọ sójú ogun. Ìjà gbòòrò làrún gbogbo ọmọ Ìbàdàn. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé pọ́nmu. Àṣejìrẹ́ lomi àbúmúbùwẹ̀ nílé Olúyọ̀lé. Ìbàdàn ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbìbì karahun fọ́rin mu. Ọmọ àgbọ̀ sásá másà, ọmọ àgbọ̀ yàyà máyà. Ẹ̀tọ́ ọ̀gbìn ní ará ògbódò Ìṣọ̀lá Adétúnjì ọkọ Àjọkẹ́ ará òde Ògbólúkẹ́ ní bàbá yín jẹ́ o. Ọmọ àpọ̀n kẹ́bí ẹ̀ nípọ̀nmọ́. Ọmọ kẹyìn ọjọ́ tọ́ya kẹgbẹ́ ń fọ́yà Ìṣọ̀lá. Bẹ́ẹ̀ ni gbọ̀ǹkẹ̀yìn ọjọ́ tó ṣà kẹgbẹ́ fọ́ṣà láwẹ̀ ọmọ ọlọ́dún. Ìkẹyìn wádìí kẹyà ń ṣe ẹ̀yà ọmọ oníkẹyìn ọba ìsíndé ológbòjò nǹkan mọ́lé. Ìṣọ̀lá sọ̀ ń gbọ́ bí mo ṣe ń korírun àwọn bàbá rẹ̀. Nǹkan máa mọ̀lé kọ́ ọ má ṣe mẹ́kú mi. Ẹnìkan ọgbẹ́gun ọgbọ́ bára rí ibà yín ló gbẹ́gun ọgbọ́ rẹ mọ́. Òní mi òjò nílé ọmọ arólú owó. Ìṣọ̀lá ọlá mi òjò nílé ọmọ adélésùké. Òjò má bàrẹ̀ mi ò ní jẹ́. Bájídé báyọ̀ lọ́rùn lè fò níbùnmi. Bájídé níyàn ọmọ apọn kébí ẹni pọnmọ. Àjọkẹ́ ńlọrẹ́ mi wá. Ó ní wá báwọn kò lólùfẹ́ òun, ọkọ òun, ọkọ tọmọ àtòun fi lélẹ̀ lọ́dẹ̀ẹ̀dẹ̀. Èso wa níyà yan ọlọ́run nítúyínká. Ìṣọ̀lá o, Adétúnjì Ismail Abíọ́lá ọ̀ṣọ́dún èyí ọmọ òní kú mọ́ ẹ lọ́wọ́, ayò ní kú mọ́ ẹ lórí. Ìwọ ní òní bọ́ sọnù lọ́dọ̀ wọn, àsìkò rẹ tí ń lu yọ ọlọ́run oníjọba aráyé nú. Ọ̀yá ìbádélé àrólú o, ìbádélé àrólú Ìṣọ̀lá, ìbádélé àrólú o, ìbádélé àrólú. Òjò lọ́kọ̀ tí ọ̀dà ìbádélé àrólú. Ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn Ìṣọ̀lá, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn lágẹ̀ẹ́ lówó lé rẹ́dẹ̀ ọ́ ọmọ òkè Ìbàdàn. Ọ̀yá ẹ̀ bá ń gbọ́ mọ òkè láǹtí láǹtí, ẹ̀ bá ń gbọ́ mọ òkè láǹtí láǹtí. Ọ̀ṣọ́dún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Èmi Àpèkẹ́ Ajóbàtà, ìyálóde Àpẹ̀sà worldwide kì í pẹ́ ní fọdún èyí sópin.